Àdúrà yín ti ń gbà, ẹgbà pálù barika ti lọrin ni. Bọ́rọ̀ ti wí.
ماذا أقول لشيخ قام كالشجر؟
Ajẹ́tùmọ̀ bí oní.
ماذا أقول لشيخ؟
Ṣe ṣéyíkí àbí ṣéyíkí èwo la fẹ́ mú bẹ́ẹ̀.
ماذا أقول لملك قام كالشجر؟
Bàbá wa bá lórin ló ń wí yẹn.
ونفعه عم كل الكون كالقمر.
Bàbá wa lọ́la ọba lórin, happy birthday to you bàbá. Bàbá dáadáa, ọba dáadáa, ọba eléríire, ọba tó ka ẹ̀yìn ó sì ka wájú, ọba tó kájú ń bọ̀. Afẹ́wà Islam ẹ sálámà sílé ká tó sọ̀rọ̀ ọba lọ́rin.
Aleykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi Ohun àfáà wa àgbàlẹ̀ gbọ́ ni Sheikh Ibrahim Hanbali al-Imamu Guniya apá náà kásẹ̀gì ẹwà Islam.
wa barakatuh.
Ẹ mà kó àwọn kan máa gbọ́ wa, wọ́n wà ní kò ṣe ṣéyì ló wí, kò ṣe Ọlọ́run ni ó ṣàánú ẹ̀yin tẹ́ ẹ máa sọ kálukú nǹkan tí ẹ̀ ń ṣe yín gan, kí lẹ̀ ké gan ẹ́ tẹ́ ẹ máa kọ̀ndẹ́mù ẹnìkan sẹ́nìkan rí kéwú ké tán rí ni ta ló lóun mọ ìmọ̀ tán ẹ mú wa ká gbọ́. Àní bí ọ́ nìkan kan nínú tíra ayé iná láti bí ọ ẹ sà kí ẹ máa ṣe lọ́wọ́ tí kò ọ̀ka yín mọ́ díẹ̀ wọn ò bí yín dákẹ́ dáhùn ẹ̀ àbí kí ni mà tí wọ́n lè mọ̀ ntí kálukú bá mà kọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ àlùbáríkà sí ni ẹ má ṣe fáàrí kankan pẹ̀lú mímọ́. Mo ní ìmọ̀ jù lọ, ìwọ wo ni ìmọ̀ wo ni ìwọ tó ń sọ̀rọ̀ tí wọ́n ń ṣépèlé ọ tó wá ló ní mímọ́ báwọn yẹn bá ti tán kí ní báyìí tán eléyìí ibú ìṣẹ̀lẹ̀ àpò sàtọ̀ àǹsọ̀rọ̀ ẹ̀ síwájú rèrè ní ọmọ wí nísìn ṣé mà ló ní ọbẹ̀ lọ́hùn sí rẹ̀ ẹ̀kọ́ tẹríba báwọn tó bá yẹ kọ́ tẹríba fún gbogbo ànábì gan àdàbí yàrá ànábì.
Sallallahu alayhi wa sallam.
Bẹ́ẹ̀ ni Buhari Musa ló wí bẹ́ẹ̀, àdàbí yàrá ànábì ó ní àdàbà ní. Ẹ wo nǹkan àdàbí yàrá ànábì ó ní àdàbà ní rọ̀bì. Gbogbo ẹni tí ò bá sì ti fẹ́ràn àdàbí yà àjẹpẹ́ ẹni tí ò fẹ́ràn ẹ̀kọ́ ni kò lẹ́kọ̀ọ́ èyí ṣe tó fi èyí ti àdàbí yà.
Ẹni tí ẹ bá tiẹ̀ ti kéwú tí ẹ bá ti ní ádàbù kò kéwú.
Ẹ tún wí.
Ẹni tó bá ti kéwú tí ò bá ti ní ádàbù kò kéwú.
Àwa sì ń jẹ́ àlàádàbù fawqa al-ilm.
A gbọ́dọ̀ jẹ́ ni.
A gbọ́dọ̀ jẹ́ ni.
Gbogbo onímọ̀ ló gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
So ok, gbogbo onímọ̀
ló gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Tí wọ́n bá ní ẹ̀yin àdàbí yẹn náwó, onímọ̀ tí ò bá náwó kì í so mímọ́.
Abẹ́ ọ̀sán mi ẹ̀ má gbá wo bẹ́ẹ̀ bá dé jòkó kan tẹ́ bá ní ẹ jọ̀ọ́ ẹ̀yin àdàbí àtẹwà bí ẹ náwó ẹ rí ọgọ́rùn yẹn mọ́ àdàbí yà kí ni àná.
Ẹni tí ò bá ti náwó kì í so mímọ́.
Kì í so mímọ́. Abẹ́ ọ̀sán tọ́pìkì
tí ó bá tún wá náwó débi ẹ̀mí ẹ̀ torí ẹ̀ máa náwó débi ẹ̀mí. Èèyàn lè ná òfurufú.
Ok.
Tí ó bá débi ẹ̀mí rẹ̀ Ọlọ́run ti ń wo ẹ̀mí ó ti mọ̀ pé sàdàbí àtẹ́lẹ̀.
Gẹ́gẹ́ bí kéèyàn pé tàǹgàfúlẹ̀ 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 tó yẹ pé aláàlì sáàni lórí àwọn nìkan ló ti kọ̀ wá láti inú ọkàn, tó bá wá láti inú ọkàn yóò reflect lára rẹ̀ pé wọ́n lọ́n pò ló sinmi gbọ́dọ̀ kí wọ́n bá yọ ọ wá láti inú ọkàn nù. Àmọ́ àtàǹgàfúlẹ̀ àtàǹgàfúlẹ̀ wọ́n lè lẹ̀ mọ́ kó o mẹ́wàá bóyá òótọ́ ni o ọ gbádùn.
Ẹ̀kọ́ gan ni mímọ̀.
Bàbá wa fi olú Ọlọ́run bá wa pẹ̀lú yín.
Àmín.
Ọlọ́run bá wa kún yín bàbá fi olú.
Àmín.
Gbogbo ń tẹ́ ẹ ní pátá bẹ́ẹ̀ ń bá ti ń wò bàbá fi olú ẹ ní bá ẹkún bẹ̀.
Àmín.
Ayé àwọn ọmọ yẹn da ju ti yín lọ.
Àmín.
Ọlá pé ẹ fààyè gba Islam pé ẹ máa sọ̀rọ̀ Islam rédíò yìí wàhálà Ọlọ́run máa ṣàánú yín.
Àmín.
Bọ́rọ̀ ti jẹ́nu ni. Afẹ́ wa Islam. À ń kí bàbá wọn bá lọrin. Ọ̀dọ̀ wọn la wà. Kí ni wọ́n wá wí?
ماذا أقول لملك قام كالشجر؟
Ìlọ́jẹ̀ ń sọ pé bàbá wọn bá lọrin wọ́n ka àyà wọ́n ka ẹ̀yìn wọ́n ka wájú kò sí bí ọwọ́jà bàbá ọba lọrin ò tó bọ́ọ̀bá sọ̀rọ̀ wájú ọba tiwa lọrin mọ́kùrọ́ torí pé ẹni tí járọ́ ńlọba lọrin tiwa yìí kọ̀sọ́nà tó gbé ẹjọ́ gbà ọba wọn jà ní nísìnyí wọn da pọ́n yìí.
ماذا
Ara sẹ́ wọn náà lẹ́jọ́ gbígbọ́.
Ara sẹ́ wọn náà lẹ́jọ́ gbígbọ́.
لملك قام كالشجر.
Ẹ bá fi wákàtí 2 sọ̀rọ̀ gbogbo àwọn pọ̀nmọ́ òkun bẹ̀ yóò yọ fún.
Ọba lọrin yóò yọ fún yín báyìí.
Ẹ bàtẹ́rì rẹ̀ pé lánìí.
Ọba tó gbé bẹ́ẹ̀ ń bá ń wò báyìí Ọlọ́run sì máa wùyàn. Ọba mi rí orí ra wùrà.
Ọ̀jọ̀gbọ́n ọba.
Ọba mi ò ní làákàyè. Ẹ bá dọ̀dọ̀ ọba mi jẹ́ bá rojẹ́ nù pé ẹ lẹ́yìn ò ní làákàyè. Àwọn ọba mi wá àwọn níbi wọ́n ti ń jí ọtí mu ọba tiwa yìí kọ́.
Àwọn jẹnu gan.
Àwọn ọba tí wọ́n máa ń mutí.
Àwọn jẹnu gan.
Irú wọn irú.
Ọba mi àárẹ̀rìn yóò àdàbí ìgbà tí ń sunkún tí bàbá ọba yìí kọ́ Ọlọ́run ọpọ́n bàbá ọba yìí lé púpọ̀.
ماذا أقول لملك قام كالشجر؟
Bàbá ọba Ìlọrin ẹ fọkàn balẹ̀, ọlá àwọn tó bí yín, ọlá àwọn tẹ ẹrọ lé fún. Ìlọrin ò ní bàjẹ́, Ìlọrin ò sì ní fọ́, Ìlọrin ò sì ní tú.
كل
Àlékún àlàáfíà.
Àlékún àlàáfíà, àlékún àlàáfíà, àlékún dùnú bàbá ọba Ìlọrin Ọlọ́run máa ṣe fún yín.
Àlékún ìdùnnú.
عم كل الكون كالقمر.
A sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
A sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé bàbá wa lọ́la ọba àlú Ìlọrin, ẹ̀ wá ní ṣẹlẹ́rì ìbànújẹ́, ẹ̀ ní kákò kanú ilé lágbára Ọlọ́run ò ní pa yín tì sínú ilé.
Láàárọ̀ yìí tí wọ́n ń kí wọn lórí rédíò, èmi mi wá ń sọ fún mi pé Ọlọ́run má ṣàánú bàbá yìí.
Ọlọ́run ṣàánú ọba ọba pọ̀.
Àánú wọn rí gbà.
Àánú ọba Ìlọrin
Àánú tún kù lọ́dọ̀ Ọlọ́run bámú.
Yóò sì tún máa tà á fún yín pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ yóò ti rí nu akí bàbá ọba Ìlọrin alẹ́ àfàwà ẹwà Islam.
Ọlọ́run pẹ̀lú yín.
A ké kúlú wà láwùká pẹ̀lú bisimilayi.
Tọ́.
A ké fún Sẹ́nitọ́ Abdulrafi.
Bẹ́ẹ̀ ni.
Ah, èèyàn ní Sẹ́nitọ́ Abdulrafi.
Bẹ́ẹ̀ ni, ó play Islam.
Ah, Sẹ́nitọ́ Ọlọ́run ló mẹni tí ṣàánú tí ò sọ fẹ́ nìkan pé òun ṣàánú.
Sọ bẹ́ẹ̀, ó kú tán wọ́n wá ní 1 2.
Ńgbà Sẹ́nitọ́ Abdulrafi kú tán làṣírí wa tún pé ah, kọ́dà òun ló ṣe báyìí fún mi, kọ́dà ilé mi òun ló bá ń parí ẹ̀.
Tọ́lá sì rí dáadó tù.
Ẹ wò, àṣírí dáadọ́ tú lẹ́yìn ikú, àṣírí ibú náà ó sì tú.
Ẹ wá wo obìnrin ni wọ́n gbé òun lọ.
Ẹ wá wo Sẹ́nitọ́ Ibrahim, Sẹ́nitọ́ Abdulrafi ó wá sọ kalẹ̀ pé n bá kú, ẹ má sinmi sínú ilé mi kankan o, ẹ gbé mi lọ tẹ́.
Kọfẹ́ jẹ́ àlùbáríkà gbogbo mùsùlùmí.
Ó fẹ́ jẹ́ àlùbáríkà gbogbo mùsùlùmí kí wọ́n mọ̀ rántí wọn bẹ̀ wọ́n. Àmọ́ bá bá sì yàn sínú ilé sáà máa tá ń lọ gbọ́ máàlíàsì yìí, àmọ́ náà ṣe wàhálà wàhálà kásẹ̀tì wàhálà wàhálà wọ́n pèrè nínú ilé.
Ẹni wọ́n sin sínú òun ọ̀bá ní sùn mọ́.
Ẹ òun ọba ní rọrùn sùn níbi wàhálà wàhálà wàhálà. Ẹ ẹ èmi ni ó máa ń sin, mo fi náírà wá, mo ti gbé náírà lọ. Orin náà nù wá.
Òun gbé náírà wá.
Òun gbé náírà wá, òun mọ̀ bí náírà lọ. Orin táwọn ọmọ wa ń gbọ́ nù.
Gbogbo tẹ̀lé ìdálẹ́ rẹ̀ dálẹ́.
Gbogbo tẹ ẹlẹ́dàá lẹ̀ náà lẹ́dá, ẹgbẹ́ náírà wá, ẹgbẹ́ náírà lọ, ẹ sá fún náírà, gbogbo ẹ̀ láàrin.
Ọlọ́run ọ̀là wa ló kù bá.
Ọlọ́run ló kù kọ́ là wá. Afáwẹ̀ wà Islam.
Ọlọ́run pẹ̀lú yín.
Afáwẹ̀ wà Islam.
Ọlọ́run pẹ̀lú yín.
Ńgbà tí Sẹ́nitọ́ Abdulrafi wá kú,
Ah ah, Ọlọ́run.
mo bẹ̀ ọ́ Ọlọ́run, mo bẹ̀ yín ẹ jẹ́ o.
Àmín.
Gbogbo àwọn àfa ń lọ sí wáàsí ń bẹ̀. Àwọn kan wá pè mí, wọ́n ní ààrẹ yìí. Mo ní tí wọ́n bá pè yàn sílẹ̀ yẹn dá sí ní mọ́sálásí mi, èmi ti ṣàdúrà fún Sẹ́nitọ́ Abdulrafi. Àwọn tí ń ṣètò ní ọ̀dà leader, former senate president, Ọlọ́run dákun má gbé ṣubú láíláí.
Àmín.
Àwọn tí máa ṣètò lọ́ndà wọn, àbòsí tí wọ́n ṣe tí wọ́n gbẹ́ni ẹlẹ́ni ṣubú, àbòsí wọn náà ni ọ̀tán lára wọn. Èèyàn mẹ́ta lè mọ̀, ẹ wá pé méjì, ẹ fi kàn án lẹ̀. Ọ̀tẹ̀ àtàbòsí tẹ́ ẹ lò tí wọ́n kówó fún yín pé ẹ lọ́ọ́ fáwọn bíbá yìí ń wọ́ọ̀dù, ẹ lọ́ọ́ fáwọn bíbá tẹ́ ẹ fún wọn tí gbogbo nǹkan ìdójúdé kọ́lọ́ wọn wọlá ní mọ̀mọ́ kọ́mọ̀ wò tí yín kó gbé Bùkọ́lá nìdí padà.
Àmín.
Ẹ̀yin lẹ dojú ọkùnrin òun dé níbi àbòsí yìí náà ni. Mẹ́ta ni wá, ẹ wá fún méjì ń wá sí kọ́dà nù àwọn méjì ọ̀hún, ọmọ ọlọ́kan tún ṣe lẹ́ẹ̀mẹrin, wọ́n ní wọ́n lọ́kan tún lọ lẹ́ẹ̀mẹrin. Ẹnìkan á bẹ̀rẹ̀ pé Buhari ńkọ́, ọ̀kan wá pè mí, wọ́n láwọn ní sẹ́nitọ́ ọ̀nàrẹ́bù ìnídàkọ rẹ̀, wọ́n láwọn mọ̀ mí ní ìmọ̀ àwọn fẹ́ kẹ́ ẹ wá lo 10 minutes. Mo lè mi Buhari Musa ni kí n lo 10 minutes. Ṣé 10 minutes làwọn méjèèjì yòókù mi lò? Ẹ máa tó bẹ́ẹ̀ tí ń tó ni. Àmọ́ kan tí wọ́n ń bọ̀ lẹ́yìn tí wọ́n gbàjọba yín tí wọ́n tónú lé Bùkọ́lá ọ̀hún dáadáa. Ẹ̀yin wọ̀nyí ẹ̀ ṣe gbọ́kànlé, ẹ̀yin lẹ́ ń da gbogbo ètò òru bí yìí ti mọ̀nu ẹ̀yin.